Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sí lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Àwọn ọkùnrin méje kan fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọ ọdún 13 kan nípínlẹ̀ Èkó. Àwọn agbébọn ni wọ́n ti ṣekú pa ọmọ ìyálóde ìlú Ìbàdàn tẹ́lẹ̀ rí. Lọ́wọ́ kan náà nìròyìn fi yé ni wípé àwọn ọlọ́pàá ti dóòlà ọmọ ọdún 13 kan táwọn agbébọn fipá mú daran màálùú. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀ ni ìròyìn fi léde pé àwọn tó rí kó yọ fọhùn sóde lórí àkọlù àwọn agbébọn sí igbákejì gómìnà ìpínlẹ̀ Kebbi eléyìí tó wáyé. Àwọn darandaran wọ́n ya bo ìlú Ortom, wọ́n ṣekú pa èèyàn márùn-ún míì tó súnmọ́ Ortom, táwọn míín sì ní àpá. Àjọ kan ti bẹ̀rẹ̀ sí rọ Sanwó-Olú láti fi ẹ̀rọ àwòrán akáwòrán sílẹ̀ tá a mọ̀ CCTV sínú ọkọ̀ BRT àti sáwọn ibi tó ṣe pàtàkì nípínlẹ̀ Èkó fún ètò ààbò tó gbọ̀ngbọ́n. Èyí lórí ẹ̀, ẹ má gbàgbé, lójú òpó ti YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like ẹ, kẹ́ ẹ sì pín fáwọn ẹlòmíín kí wọ́n máa tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lọ́wọ́ kan náà, ẹ bọ́ sí ojú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń yọ́ lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn ti fi yé ni wípé dókítà elétò ìlera kan tó pẹ̀ jẹ́ Mistura Ṣógúnlẹ̀ ló ti yànnàná ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọ ọdún 13 kan obìnrin eléyìí tí àwọn ọkùnrin méje ọ̀tọ̀ọ̀tọ̀ fipá lájọṣepọ̀ pẹ̀lú ẹ̀. Ṣógúnlẹ̀ òun ló ń jẹ́rìí sọ̀rọ̀ náà níwájú ilé ẹjọ́ eléyìí tó rí sí ìtẹ́tọ́ àti ìtẹ́jú ọmọ ènìyàn mọ́lẹ̀ tó ti ìfilọ̀kulọ̀ lọ́ni eléyìí tí ó wáyé ní ìpínlẹ̀ Èkó sí ọmọ 20 ọdún kan tó ń jẹ́ Rasheed Fáṣọlá. Ìròyìn fi yé ni pé Fáṣọlá ó ní wọ́n fi ẹ̀sùn kàn wípé ó lọ́wọ́ tó sì lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn míì tí wọ́n lájọṣepọ̀ pẹ̀lú ọmọbìnrin kan tó jẹ́ ọmọ ọdún 13, eléyìí tí Fáṣọlá sì wá wípé òun ò jẹ̀bi ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn òun. Agbèfọ́ba Ọlásùnbọ̀ Abíọ́dún Múnírù ló ṣàlàyé ọ̀rọ̀ náà tó ń ti dókítà Ṣógúnlẹ̀ lórí ipò tí nǹkan dé dúró lẹ́yìn àyẹ̀wò wípé ń ṣe ni wọ́n rí i pé ìfipábánilájọṣepọ̀ farahàn. Lọ́wọ́ kan náà ni ọmọbìnrin ọ̀hún ní àwọn ìṣeṣe kan nínú ojú ara lọ́hùn-ún, àmọ́ tí kò ní àwọn ìṣeṣe níta gbangba ara rẹ̀, léyìí tí wọ́n sì ní ojú tó kù díẹ̀ káàtó tílé ẹjọ́ tó sì ń gbọ́ ẹjọ́ náà lọ́wọ́. Ẹjọ́ ni wọ́n ti sún sí ọjọ́ 6 oṣù karùn-ún ọdún tá a wà nínú èyí níwájú adájọ́ Rahman Oshodi eléyìí tó ń gbọ́ ẹjọ́ náà. Àwọn agbébọn wọ́n ti ṣekú pa obìnrin kan ṣoṣo tí ìyálóde ìlú Ìbàdàn tẹ́lẹ̀ rí tóbi. Ìròyìn fi yé ni wípé àwọn agbébọn ló ṣekú pa ọmọ ìyálóde eléyìí tí orúkọ ọmọ ọ̀hún jẹ́ abilékọ Fatima níwájú ilé rẹ̀. Orúkọ ìyálóde ọ̀hún tẹ́lẹ̀ rí òun ni Alhaja Aminat Abiodun. Ìròyìn fi léde pé láàárọ̀ àná ni àwọn agbébọn ọ̀hún kàn dé agbègbè ilégbèé rẹ̀ eléyìí tí ń bẹ ní agbègbè Basọ̀run, léyìí tí wọ́n sì yìnbọn fún un níwájú orí ìyá rẹ̀ eléyìí tó jẹ́ ìyálóde nílùú Ìbàdàn tẹ́lẹ̀. Ó ní ó papòdà tó sì lọ jẹ́ pé Ọlọ́run lọ́mọ ọdún 93 lọ́dún 2018. Aminat ni wọ́n ṣàlàyé pé ó jẹ́ ọmọ obìnrin kan ṣoṣo tí ìyálóde tẹ́lẹ̀ ọ̀hún tóbi. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ló wá ṣàlàyé ọ̀rọ̀ wípé àwọn tí ń gbìyànjú lórí ẹ̀, léyìí tí àwọn oníròyìn ń gbìyànjú àti kàn sí, ṣùgbọ́n tí wọ́n láǹfààní láti rí i kàn sí. Adéwálé Òṣìfẹ̀sọ ní ìrètí wà pé láìpẹ́ bí wọ́n bá ti kàn sí, yóò fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀. Ẹ̀wẹ̀, ọmọ ọdún 13 kan níjọba ìbílẹ̀ Birnin Gwari ní ìpínlẹ̀ Kaduna ni wọ́n jí gbé látọ̀dọ̀ àwọn ajínigbé, léyìí tí àwọn ajínigbé ọ̀hún tí wọ́n sì ń fipá mú láti da màálùú. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Zamfara, látọwọ́ ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, SP Mohammed Shehu, ló fìdí ẹ̀ múlẹ̀ wípé ọmọkùnrin ọ̀hún tí wọ́n jí gbé níbi ọdún 2 sẹ́yìn, òun ni wọ́n ti padà gbà sílẹ̀ lásìkò tí ó ń da màálùú eléyìí tí àwọn agbébọn fipá mú láti dà. Wọ́n ṣàlàyé pé ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ní agbègbè náà eléyìí tí wọ́n múṣẹ́ ṣe lórí ẹ̀ àti lásìkò wọ́de wọn ni wọ́n kẹ́fín ọmọ ọdún 13 yìí, tí wọ́n sì gbà kalẹ̀ kúò lọ́wọ́ àwọn agbébọn náà, léyìí tó sì ti padà rí ìdáǹdè gbà báyìí. Kọmíṣánná ìpínlẹ̀ Zamfara tó jẹ́ ti ọlọ́pàá, ìyẹn CP Ayuba Elkana, òun ló gbóṣù bàràbàǹdẹ̀ fún àwọn òṣìṣẹ́ ọlọ́pàá fàṣeyọrí eléyìí tí wọ́n ṣe lórí ẹ̀, tó sì ní múṣemúṣe wọn ọ̀dà múṣemúṣe, tó sì wá rọ̀ wọ́n láti túbọ̀ máa sapá síwájú sí i kí wọ́n lè máa fojú àwọn ẹni bí jólabapà níwájú òfin, kí wọ́n sì yí wọn lágbòdà síná nílẹ̀ yìí. Àwọn tó rí kó yọ níbi àkọlù àbádì eléyìí táwọn agbébọn ṣe sí igbákejì gómìnà ìpínlẹ̀ Kebbi, ìyẹn Ọ̀gágun Samaila Dabai, ni wọ́n ti ṣàlàyé bí ipò nǹkan ti rí. Wọ́n wípé èèyàn tó jẹ́ àwọn ọmọ ológun tí ń dáàbò bo igbákejì gómìnà ọ̀hún 21 ni wọ́n ṣekú pa lásìkò ìtàkùrọ̀gàn eléyìí tó wáyé, tí wọ́n sì ní ó tó wákàtí 2 ọ̀tọ̀ọ̀tọ̀ ní abúlé Kanya eléyìí tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún fún rẹ̀ tó ti wáyé. Wọ́n ṣàlàyé pé àwọn agbébọn ọ̀hún ni wọ́n kẹ́fí pé ó ṣeéṣe kí wọ́n jẹ́ ti àwọn ọmọ lábẹ́ Bello Turji eléyìí tí wọ́n domi àlàáfíà Sokoto àti ìpínlẹ̀ Zamfara rú. Wọ́n ṣàlàyé síwájú sí pé kò ju bí kìlómítà díẹ̀ sí ìjọba ìbílẹ̀ Wasagu ní ìpínlẹ̀ Kebbi. Àwọn ṣàlàyé ọ̀rọ̀ síwájú sí wípé kò tí ì ju wákàtí 48 tí wọ́n ṣe ọṣẹ́ míì pẹ̀lú àwọn tó jẹ́ fìjìláńtẹ́ ìbílẹ̀ lágbègbè náà, léyìí tí wọ́n ti pa èèyàn 63 ní Zuru ní ìpínlẹ̀ Kebbi, eléyìí tí wọ́n tún wá ṣe àkọlù míì sí igbákejì gómìnà lásìkò náà. Wọ́n wá gbìyànjú àti ṣàlàyé pé gómìnà ìpínlẹ̀ ọ̀hún ti múṣẹ́ ṣe láti rí dájú pé ìjùmọ̀sọ̀rọ̀pọ̀ tó lákàkì wà kí wọ́n lè yí àwọn agbébọn lágbódà síná nílẹ̀ yìí. Ẹ̀wẹ̀, àwọn darandaran míì tún ṣàkọlù sílùú abínibí Samuel Ortom. Ìròyìn ti fi yé ni wípé gómìnà ìpínlẹ̀ Benue ní àwọn agbébọn ṣàkọlù sí ìlú Samuel Ortom, tí wọ́n sì ṣekú pààyàn márùn-ún tó jẹ́ pé ó súnmọ́ Samuel Ortom gbẹngbọ̀ngbọ̀n bí gbẹ̀kẹ́ tí fọwọ́rọ̀lé. Ìròyìn fi yé ni wípé agbègbè eléyìí tí wọ́n ti ṣe àkọlù ọ̀hún ni wọ́n ní àwọn afurasí darandaran gan ni wọ́n wá ṣe àkọlù àbáàdì náà, léyìí tí wọ́n sì ní ó gbà wọ́n níbi wákàtí 2 tí wọ́n fi wọlé wá, tí wọ́n sì ń dàbọn bolẹ̀ ní nǹkan bí aago 4 ìdájí. Wọ́n ṣàlàyé pé ń ṣe ni ọ̀pọ̀lọpọ̀ ló fara pa lásìkò táwọn aráàlú sá lọ, léyìí tí wọ́n sì yìnbọn pa àwọn tí kò dín ní márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ lásìkò náà. Gómìnà ìpínlẹ̀ ọ̀hún Samuel Ortom wá ń ṣàlàyé pé gbogbo akitiyan wà tóun sà láti rí dájú pé àwọn ẹni ibi tí wọ́n jẹ́ darandaran náà ni wọ́n fi wọ́n jófin nígbàrà tọ́wọ́ bá ti tẹ̀ wọ́n, tí wọ́n yóò sì wá gbódẹ́kun wọn tí wọn ò ní sí mọ́ nípínlẹ̀ náà, kí wọ́n lè wọ̀sìn bí ọbẹ̀ pánù. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá alágbègbè náà, ẹni tí í ṣe SP Catherine Anene, wọn ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ pé ìwádìí tó lọ́ọ̀rìn lọ lọ́wọ́ lórí àkọlù eléyìí tó wáyé. Ẹ̀wẹ̀, Samuel Ortom wá ṣàlàyé síwájú sí pé ó jẹ́ ohun tó bà nínú jẹ́ gbà pé irú èyí tún ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ló ń ké síjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ìṣèjọba òun ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ọmọ ológun ilẹ̀ Nàìjíríà, kí wọ́n lè rí dájú pé wọ́n túbọ̀ mú kí àwọn ìpààlà ìpínlẹ̀ kó túbọ̀ dúró re sí i, kó lè di èyí tí wọn yóò fi lè yọ àwọn tó jẹ́ kàńdá kúò Nínú ìrẹsì. Lákòótán, ìròyìn ti fi yé ni pé àjọ adánilámọ̀ràn ti Inter-Party Advisory Council nípínlẹ̀ Èkó ti rọ Gómìnà Babájídé Sanwó-Olú láti tètè lọ́ọ́ fi àwọn fọ́nrán ìkáǹkan sílẹ̀ tá a mọ̀ sí CCTV sínú ọkọ̀ àti sáwọn ibi gbogbo tó ṣe pàtàkì ìpínlẹ̀ Èkó, kí wọ́n lè máa fi kájú àwọn ọ̀daràn sílẹ̀, kí ọwọ́ sì lè mọ́ bà wọ́n kán lè fi ẹ̀rọ wẹ̀lẹ̀ mọ́ jó lambapa níwájú òfin. Alága àjọ náà, ìyẹn Olúṣẹ́gun Mobọ́lájí, òun ló fi eléyìí léde fáwọn oníròyìn lásìkò ìtàkùrọ̀sọ pẹ̀lú àjọ akóròyìnjọ ilẹ̀ Nàìjíríà lónìí. Mobọ́lájí òun ló ṣàlàyé pé ó jẹ́ ìgbésẹ̀ kànmọ́nkówó látàrí tí wọ́n bá wo ìṣekúpani sí Olúwabámiṣẹ́ Àyànwọlá tó jẹ́ ọmọ ọdún 22, eléyìí tí ó dàwátì lẹ́yìn ìgbà tó wọ ọkọ̀ bọ́ọ̀sì BRT nípínlẹ̀ Èkó, tí wọ́n sì wá padà bá òkú ẹ̀ tí ẹ̀yà ara rẹ̀ kan tó sì di ìjẹ́kùn wọn ti fá kúò. Mobọ́lájí òní wọ́n ní ìgbésẹ̀ tí ó wáyé sí yìí ló jẹ́ pé ká ní CCTV, ìyẹn kámẹ́rà ìkànkanlẹ̀, bá ti wà nínú ọkọ̀ ni, kì yóò sí irúfẹ́ nǹkan bẹ́ẹ̀. Èyí lópin ìròyìn àpapọ̀ wa fún ti tòní tí í ṣe ọjọ́ 10 oṣù kẹta ọdún 2022. Lọ́wọ́ kan náà, kí n tó máa káwùsá gbá ròyìn, bàbá gbàgede mọ̀ ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ àti ìdùnnú kí abilékọ Margaret Fọláṣadé Àyànlọ́wọ́ fún ti ọjọ́bí wọn eléyìí tí wọ́n ṣe. Abilékọ Margaret Fọláṣadé Àyànlọ́wọ́, wọ́n ní ẹ ó ṣe ìgbà ọdún lókè èèpẹ̀, kẹ́ẹ̀pẹ́ bí ewé àpẹ́, kẹ́ẹ̀sì fèrègì jòbì. Ọdọọdún sì lọ́dán pewé, ọdọọdún sì lè wá wà. Bọ́dún bá dún pèrègùn agbáwọ̀ tuntun wọ ọtún ọtún fún yín láṣẹ Èdùmàrè ní bàbá gbàgede ìmọ̀ tó fi ń kí yín. Èyí lópin ìròyìn wa fún ti dédé àsìkò yìí. Ẹ gbọ́ kókó oníròyìn lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín wípé àwọn ọkùnrin kan tí wọ́n jẹ́ bíi méje wọ́n fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọ ọdún 13 nípínlẹ̀ Èkó. Mo mú wá fún yín pé àwọn agbébọn ṣekú pa ọmọ ìyálọ́jà tẹ́lẹ̀ rí nílùú Ìbàdàn. Mo tún kà á fún yín wípé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Zamfara dóòlà ọmọ ọdún 13 kan táwọn agbébọn fipá mú daran màálùú. Ẹ̀rí gbọ́ wípé àwọn èèyàn kan tó rí kó yọ níbi àkọlù sí ọkọ̀ ìkọ́wọ̀ọ́rìn igbákejì gómìnà ìpínlẹ̀ Kebbi ni wọ́n ti ṣàlàyé ipò tí nǹkan dé dúró àtàwọn tó gbẹ̀mí mì. Mo mú wá fún yín pé àwọn darandaran tó padà lọ ṣàkọlù sílùú abínibí Ọ́tọ́ọ̀mù, wọ́n ṣekú pa èèyàn márùn-ún táwọn míín sì farapa yánnayànna. Ẹ̀rí gbọ́ wípé ń ṣe ni ó yẹ kí ìjọba ìpínlẹ̀ Èkó tètè lọ fi CCTV sínú ọkọ̀ BRT àtàwọn bùdó tó ṣe pàtàkì láti gbógun ti ìmẹ́ ètò ààbò tí ń fín ìpínlẹ̀ náà lápè. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntìdédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn o. Ẹ ṣeun púpọ̀ tẹ̀ ń wò wá rokoṣo ní gbogbo gbà. Ó dìgbà kan ná, ẹ máa gbádùn ọjọ́ yín tòní lóní bẹ̀bẹ̀yẹkẹ.